Nígbẹ̀yìn-gbẹ́yín, Báńkì Àpapọ̀ ilé wa CBN pàṣẹ fáwọn ilé-ìfowópamọ́ láti máa gbà àti láti máa san owó náírà àtijọ́ jáde. A dúpẹ́ o. Àṣẹ ti padà tí Báńkì Àpapọ̀ ilé wa CBN jáde fáwọn ilé-ìfowópamọ́ láti máa san àti láti máa gba àwọn owó náírà àtijọ́ lọ gẹ́gẹ́ bí owó tó sì tún jẹ́ ìtẹ́wọ́gbà lábẹ́ òfin orílẹ̀-èdè. Báńkì Àpapọ̀ ilé wa ọ̀hún ló pàṣẹ níbi ìpàdé ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ tó wáyé lọ́jọ́ Ìsinmi Sunday, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan látọwọ́ olùdarí fún ìgbà díẹ̀ lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ Báńkì Àpapọ̀ ilé wa CBN, Isa Abdulmumin, lọ́jọ́ Ajé Monde. Èyí jẹyọ jáde lẹ́yìn tí iléeṣẹ́ ààrẹ lásàálẹ̀ ọjọ́ Ajé Monde sọ gbangba-gbàǹgbà wípé Báńkì Àpapọ̀ ilé wa CBN kò ní ìdí kankan láti má ṣe tẹ̀lé àṣẹ ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà lórí òfin ìlànà àtúnṣe àyípadà owó náírà ilé wa. Nínú àtẹ̀jáde ọ̀hún tó kà báyìí wípé ààrẹ ọ̀gágun-fẹ̀yìntì Muhammadu Buhari kò ní kí gómìnà Báńkì Àpapọ̀ ilé wa CBN Godwin Emefiele àti Attorney General àpapọ̀ ilé wa Nàìjíríà Abubakar Malami kò ṣàìgbọràn sí èyíkéyìí àṣẹ tó ní í ṣe pẹ̀lú ìjọba àti ẹ̀ka mìíràn. Ṣùgbọ́n Báńkì Àpapọ̀ ilé wa CBN nínú àtẹ̀jáde tó pe àkórí rẹ̀ ní àwọn owó náírà àtijọ́ sì máa jẹ́ ìtẹ́wọ́gbà nìṣó lábẹ́ òfin. Ó sọ wípé ìtọ́ni ìdarí náà wà ní ìbámu pẹ̀lú ìgbọràn ìṣèjọba Buhari sí àṣẹ ilé-ẹjọ́ pé kí igba ₦200, 500 ₦500, 1,000 1,000 owó náírà àtijọ́ náà ó sì máa jẹ́ títẹ́wọ́gbà lábẹ́ òfin papọ̀ pẹ̀lú owó náírà tuntun títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ní ṣísẹ̀-n-tẹ̀lé, gbogbo àwọn tọ́rọ̀ kàn ni wọ́n darí láti tẹ̀lé àṣẹ òfin ilé-ẹjọ́ gíga jùlọ náà. A ó rántí pé ó ti lé lọ́sẹ̀ kan lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga jùlọ ti gbé ìdájọ́ kalẹ̀, Attorney General àpapọ̀ ilé wa àti Báńkì Àpapọ̀ ilé wa CBN sì dákẹ́ láì sọ ọ̀rọ̀ kankan lórí ìdájọ́ ilé-ẹjọ́ náà. Ìdákẹ́rọ́rọ́ wọn ọ̀hún ló ti ṣàkóbá ńláǹlà fáwọn ọmọ Nàìjíríà àti ọ̀rọ̀ okòòwò wọn pẹ̀lú kíkọ àwọn owó náírà àtijọ́ sílẹ̀ láì gbà. Àbí. Wàyí o, àwọn gómìnà ìpínlẹ̀ tó gbé ìjọba àpapọ̀ ilé wa re ilé-ẹjọ́ látàrí òfin ìlànà àtúnṣe àyípadà owó náírà ti ṣáájú fún Attorney General àpapọ̀ ilé wa àti mínísítà fẹ̀tọ́ ìdájọ́ Abubakar Malami SAN àti gómìnà Báńkì Àpapọ̀ ilé wa CBN Godwin Emefiele ní àkókò di ọjọ́ Ìṣẹ́gun Tuesday láti gbọ́ràn sí àṣẹ tí ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà pa á láṣẹ lórí owó náírà ilé wa ọ̀hún. Àwọn gómìnà ìpínlẹ̀ náà ka ẹ̀sùn sí wọn lọ́rùn tako àwọn òṣìṣẹ́ àgbà méjèèjì ilẹ̀ wa Nàìjíríà náà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tí wọ́n bá kọ̀ láti gbọ́ràn tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà tó pa á láṣẹ pé kí á tẹ̀síwájú láti máa ná 1,000 ₦1,000, 500 ₦500 àti igba 200 owó náírà àtijọ́ síwájú nìṣó lọ papọ̀ pẹ̀lú owó náírà tuntun ilé wa títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ìgbẹ́jọ́ ẹlẹ́ni méje tí ilé-ẹjọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ nípasẹ̀ onídàájọ́ John Okoro Ló gbé ìdájọ́ náà kalẹ̀. Àwọn onídàájọ́ tí wọ́n jókòó lórí ìgbẹ́jọ́ náà ní Emmanuel Agim, Amina Ughe, Mohammed Garba, Ibrahim Saulawa, Adamu Jauro àti Tijani Abubakar. Nínú ìdájọ́ tí onídàájọ́ Agim gbé kalẹ̀ níwájú ilé-ẹjọ́ gíga jù lọ nílé wa ni pé Buhari rú òfin lọ́nà tó gbà fún ṣíṣe àtúnṣe àyípadà owó náírà. Lórí àìgbọràn sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ nípa owó náírà àtijọ́, onídàájọ́ Agim sọ wípé ọ̀rọ̀ ààrẹ Buhari lórí ìgbóhùnsáfẹ́fẹ́ ọjọ́ 16 oṣù kejì ọdún 2023, nínú èyí tí ààrẹ ti sọ wípé kí igba 200 owó náírà àtijọ́ tí wọ́n ti ṣáájú gbẹ́sẹ̀ lé ó sì máa jẹ́ ìtẹ́wọ́gbà nìṣó. Ó ní níṣẹ́ ni ọ̀rọ̀ náà dà bí ìtànjẹ ìjọba lásán. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ààrẹ ti ṣàfọ̀mọ́ ara rẹ̀ pé òun kò sọ pé kí báńkì àpapọ̀ ilé wa àti mínísítà fún ètò ìdájọ́ Malami ó má tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ o. Àbẹ́ẹ̀rí nǹkan. Àmọ́ báyìí, báńkì àpapọ̀ ilé wa CBN ti pàṣẹ fáwọn ilé ìfowópamọ́ láti máa gbà àti láti máa san owó náírà àtijọ́ jáde fún àwọn oníbàárà wọn. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa yìí kan náà. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.